Kò sí ìlú tí ò sí àjọ awo, and to me, the primary reason of àjọ awo is worship. The primary reason of àjọ babaláwo is to worship. Gbogbo wa la ní kí n tá à ń bọ̀ ká wá àwọn kélu awo dé Ẹ̀gbá, àwọn kélu awo dé Ìjẹ̀ṣà, òbùsùndájà òkèrè kú nìmere, àṣà ogbó kìí ṣe olóhùn àgọ́ràn, àmọ̀ kìí ṣe olóhùn ẹkùn, òbílà olóhùn màhárà olóhùn mẹ́rí. Àwọn gbogbo wọn ló ṣe ohun títí tí wọ́n béèlà àjọpẹ́, àwa béèlà àjọpẹ́, làjọpẹ́ àwa foríbalẹ̀ fọlú kí n ká má lọ kà á sán fúnra wa. So a fi orí balẹ̀ fún Olú Ikin is a symbolic statement of worship. Ìdí tí a ṣe ní consensus àdúràwò ìlú yìí ọ̀làjọ ń bẹ̀ pé kí ni kí gbogbo wa lè máa péjọ pọ̀ worship. However, tenet worship yìí ti wá kúrò nínú àjọ awo ń sìn, a ti wá reduce àjọ awo to meeting, removing the worshiping essence, the religious essence of that worship from the àjọ awo, because kò gbọdọ̀ sí ìlú tí ò gbọdọ̀ nílé ìjọsìn. Because ìlú tó bá ti lájọ awo ti nílé ìjọsìn, because ibi àjọ awo gangan gangan ní ìjọsìn ti bẹ̀rẹ̀. But it's unfortunate that now ọ̀pọ̀lọpọ̀ ìlú ló ní àjọ awo, wọ́n ní àjọ babaláwo tí wọ́n ní ilé ìjọsìn. Why? Because tó bá ti gba àsè kọ́ńkọ́ àti bọ ikin wọn, àwa fúnra wa la rí àti ń reduce kíní wa to the spiritual aspect of àjọ awo ni pé ká bọ ikin, ká bọ ilẹ̀, ká bọ àwọn irúnmọlẹ̀ tó bá wà lọ́jọ́ ọ̀sẹ̀. We stopped at that. Nígbà tá lọ ṣe ìpàdé ìwé ní Ọ̀yọ́, tá lọ ṣe ìpàdé ìwé ẹ̀sìn, àwọn babaláwo tó wà lọ́yọ̀ọ́ ń sọ fún wa ní ilé ìjọba Ọ̀yọ́ yẹn, ilé ìjọba tó wà lọ́yọ̀ọ́, ìjọ Ọ̀rúnmìlà tó wà ní Ọ̀yọ́, ìjọ Adúláwọ̀ tó wà lọ́yọ̀ọ́, wípé ti wà in the 1800s. Tí ìjọ ìbá ti wá wà in the 1800s, báwo ló ṣe wáyé? Mo bẹ̀rẹ̀ sí ní bèèrè question lọ́wọ́ wọn. Wọ́n wá ń sọ pé àwọn bàbá yẹn máa ń wá jókòó, wọ́n wá ń gbọ̀sẹ̀, pé ibi ìgbọ̀sẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀, kán ṣọ̀sẹ̀ fún fa, kán ṣe gbá, kán ṣe tán gba àìwà ẹ kí wọ́n máa péjọpọ̀ ń bì, kán máa pàdé, wọ́n á sùn yẹ̀rẹ̀ fa, wọ́n á ṣeré fa, wọ́n á la gbogbo, wọ́n á ṣe gbogbo ẹ̀, and that's worship. Àti lùlù, àti kọrin, àti jó, àti dúpẹ́ fún oore tàná. A wá fi jó àti ayọ̀ fún àwọn irúnmọlẹ̀ láti wá gba oore ìníbọ̀. Kí ló dé tá a lè replicate àwọn tenet ìgbà yẹn tó jẹ́ kí n tó sì jẹ́ káwọn ìjọ yẹn dúró, ìjọ àti eighteen something tó sì dúró dì sí? Kí ló tá a bá ní àjọ awo? Now I'm throwing the question to you now. I'm challenging you. Sorry, sir, I'm challenging you. Don't challenge you. I'm challenging you as the president of the National Council of Ifa Religion that ẹni oríṣiríṣi àjọ awo ló report under sí yín pé alájọ awo ń bí o, àràbà ìlú wa rèé o, àràbà nǹkan lè àwọn ọ̀dẹ́ níjọ.